Ẹ káàbọ̀ ẹ̀yin akẹ́kọ̀ọ́, lónìí á bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ABC ní èdè Yorùbá. A, A, B, B, D, D, E, E, Ẹ, Ẹ, F, F, G, G, B, B, I, I, Ì, Ì, J, J, K, K, L, L, M, M, N, N, O, Ó, Ọ, Ọ, P, P, R, R, S, S, Ṣ, Ṣ, T, T, U, U, W, W, Y, Y. Ẹ káre ẹ̀yin ọmọ dáadáa. Kíkọ́ ni mímọ̀, ẹ túbọ̀ máa kà á kó lè mọ́ yín lẹ́nu. Ẹ gbìyànjú láti tẹ̀lé wa ní ìkànnì yìí láti lè máa rí àwọn fọ́nrán mìíràn tó ń kọ́mọ lédè.